TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí lọ́mọdé ilé, mo kí lágbàlagbà. Mo ṣèbà ọba dẹ́dà, ọba ṣẹ̀dá, ọba tó dá wa tó pa gbogbo wa mọ́. Ọba tó tún fún wa lóore ọ̀fẹ́ tó pa wá mọ́ láti January títí di àkókò tá a wà yìí. Ǹjẹ́ Olódùmarè, ìbà rẹ o. Mo wá ṣèbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Mo ṣèbà àwọn tó láyé. Mo ṣèbà ọba tó dá ohun gbogbo. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI, mo mà kí wa kú ọdún o. A kú ìyèdún. Mo wá ṣe ládùúà lọ́jọ́ tòní wípé ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé àti ní àlàáfíà ara. Àwa tá a ṣe Christmas lágbára Elédùà, á rópin ọdún yìí, kódà á wọnú ọdún tuntun, ayọ̀ la sì fi ṣe. Ẹ̀yin olólùfẹ́ wa, ètò ọ̀rọ̀ tó ń lọ tá a mú wá sórí afẹ́fẹ́ lọ́jọ́ tòní, ohun tí ń fi ṣíde, ó jẹ́ ohun tó ṣe wípé ó bani nínú jẹ́, ó gba omijé lójú mi látàrí ìròyìn ohun tó ṣẹlẹ̀ léyìí tí mo fẹ́ mú wá sójú amóhùnmáwòrán yín lọ́jọ́ tòní. Àmọ́ ká tó lọ lórí ètò, orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè náà ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ. Ẹ bá ń ké sọ́mọdé ilé, kẹ́ ẹ bá ń ké sí àwọn àgbàlagbà, ẹ bá ń ké sí lọ́kùnrin lóbìnrin, ẹ bá ń ké sí lọ́kọláya. Ẹ jẹ́ kí gbogbo owó wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, torí wípé ètò ọjọ́ òní, ohun tá a gbọ́dọ̀ gbọ́ ni. A sì rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ lọ́pọ̀lọpọ̀, àti wípé gbogbo wa la kúkú mọ̀ wípé ilé ayé, gbogbo wa la dáṣọ ikú, ṣùgbọ́n ńgbà tí ó dé lẹ́nìkẹ́ni ò mọ̀. Mo wá gbà á ládùúà wípé a ní kúkú òjijì lágbára Elédùà. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ń bẹ jákèjádò àgbáńlá ayé, mo ṣe ládùúà fún yín wípé ẹ ó kóró èrè oko, ẹ ó kó délé láyọ̀ àti àlàáfíà. Ilé ò ní lé yín, ọ̀nà ò sì ní nà yín. Bẹ́ẹ̀ sì lẹ́yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ń bẹ nílé, mo ṣe ládùúà náà fẹ́yìn náà wípé ìlú wa yóò padà wá dà, ohun gbogbo padà wá bọ̀ sípò. Àmọ́ ohun tí mo fẹ́ ká kọ́kọ́ gbé yẹ̀wò lórí ètò lónìí, lóòótọ́ a ti sọ̀rọ̀ nípa ìwà ìbàjẹ́, a sọ̀rọ̀ nípa àjẹbánu, a ti rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa, a rí ibi tá a dé, a rí ibi tá a kù sí, a rí ibi tá a ti ń bọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ibi tó yẹ á wà kọ́ la wà, bẹ́ẹ̀ a ti débi tá à ń lọ. Àmọ́ ohun tó dá mi lójú ni wípé tá a bá lè ní sùúrù, a rí wípé ìgbésẹ̀ tí ààrẹ tó ń bẹ lórí àpèrè báyìí, èyí wọn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a rí pé ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé, ó ń tan ìmọ́lẹ̀ sí wípé lódodo lódodo tá a bá nírètí, orílẹ̀-èdè Nàìjíríà ó padà wá dà. Tá a bá gbàgbé, fún bí ọdún díẹ̀ sẹ́yìn, irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Kò ṣẹlẹ̀ torí wípé àwọn alágbára tó ń bẹ nípò gíga lérò pé ohun táwọn bá ṣe àṣegbé ni, ṣùgbọ́n wọ́n gbàgbé wípé àṣegbé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀, àṣepamọ́ ló wà, torí ohun gbogbo tá a bá ṣe níkọ̀kọ̀ yóò padà wá hàn sí gbangba. Eléyìí ló fẹ́ mú mi mẹ́nu bà ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ni tó dé? Kí la rí lọ́bẹ̀ tá a fi wàrú ọwọ́? Ẹ mọ̀jà sọ̀rètí nù lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Àtìgbà tí ààrẹ tó ń bẹ lórí àpèrè yìí ti débẹ̀, ẹ mọ̀jà gbàgbé àwọn ìlérí kan tí ààrẹ yìí ṣe. Tá a bá sì ní àwò dáadáa, á rí wípé bí wọ́n ṣe ń sọ náà ni wọ́n ń tọ̀. Torí tá a bá sọ tá a bá tọ̀, yóò padà wá dẹrun onídìí ni. Rìfáínárì Port Harcourt léyìí táàrẹ Bọ́lá Ahmed Tinubu mẹ́nubà wípé ara ojúsùn àwọn ni láti rí i wípé láìpẹ́ a gbọ́dọ̀ mọ wa epo ká sì mọ rìfáìnì rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. A rí i pé ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé, ó ń tọ́ wa sọ́nà wípé pẹ̀lú Elédùà kò sí ní tí ò ní ṣeé ṣe. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ wá sọ wípé látàrí bílùú ṣe rí, ẹ fẹ́ jápa, ẹ fẹ́ forílẹ̀-èdè yìí sílẹ̀, ẹ já rántí wípé àjò ò lè dùn títí, onílé ò padà relé ni. Kò sì sí bá a ṣe lè lọ sájò, kódà wọn ò jò mọ́ yé wa wípé ẹ ìṣọmọ ìlú bíi bẹ́ẹ̀ sì làwọn òfin àti àwọn àgbékalẹ̀ kan ń bẹ tó ṣe wípé dandan a gbọ́dọ̀ tẹ̀lé. Nítorí eléyìí, ohun tí òfin ìlú tá a bá lọ tó bá fi lélẹ̀ fún wa, òun la gbọ́dọ̀ tẹ̀lé. Ọ̀rọ̀ tí mo kọ́kọ́ fẹ́ mẹ́nubà lórí ètò lónìí, ó jẹ́ n tó gbomijé lójú mi torí wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ̀jà sọ̀rètí nù. Wọ́n ní tá a bá ní sùúrù, á padà wàá jẹran tó tó erin. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ 5 oṣù kejìlá tá a wà yìí nílùú Amẹ́ríkà. Ń kà á jáde. Ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí sì ṣẹlẹ̀ sí, ó jẹ́ ọ̀jọ̀gbọ́n kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí tó mọ̀ nípa ẹ̀rọ orí ayélujára. Orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Joseph Ìjẹ́. Ó sì jẹ́ ọmọ bíbí ìlú Benue, ìpínlẹ̀ Benue ní Middle Belt. Arákùnrin yìí lóòótọ́ ó rìnrìn àjò lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, tó sì jẹ́ wípé iṣẹ́ tó ń ṣe lọ́hùn-ún, iṣẹ́ tó dáa ni. Àmọ́ ohun tó yani lẹ́nu àti pé àwọn ìbéèrè tá a kọ́kọ́ yẹ láti béèrè ni pé kí ni tó lè dé, kí ni tó lè fà á tó jẹ́ pé ọ̀bẹ larákùnrin wá dìmú débi pé ó wá di ẹ̀rù jẹ̀jẹ̀ sádùúgbò. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé òfin ètò ààbò lókè òkun ó yàtọ̀ sí tilẹ̀ wa. Àwọn aládùúgbò wọ́n pe àwọn ọlọ́pàá. Àmọ́ ohun tí mo fẹ́ fà jáde ni wípé ìgbésẹ̀ tí ìkan lára àwọn ọlọ́pàá yìí gbé, ǹjẹ́ òun ló yẹ ó gbé lẹ́sẹ̀kẹsẹ̀ báwọn? Ẹ jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ fún wa. Ìkan lára àwọn ìwé ìròyìn ibẹ̀ la ti rí ìròyìn yìí. Ẹ jẹ́ n kà sí wa létí. The King County Police in Washington, USA has opened upon the circumstance surrounding the extrajudicial killings of Joseph Eje, an IT guru, A press statement by the Independent Force Investigation Team, the King County, claimed that Ije, who hailed from Benue State in Nigerian Middle Belt, was armed and acted in a threatening manner. Hence, he had been gunned down. Entitled "Bellevue Police Department Officer Involved in Shooting," the statement said, the Independent Force Investigation Team, King County, IFITKC, is investigating an officer involved in shooting for the Bellevue Police Department. The investigation into the officer involved shooting from December 5th, 2023 is still ongoing. Members of IFITKC are interviewing witnesses and collecting video evidence for review. Evidence was collected on the date of the incident and continue to be processed by investigators. On the circumstance surrounding Ije's killing, the statement said, according to the preliminary investigation, the Bellevue Police Department was dispatched to the area of 15,500 block of Main Street around 6:35 p.m. on December 5th, 2023, for a report of a man walking around with a knife out. Several Bellevue PD officers arrived in the area to contact the subject. Upon arrival, at least one Bellevue PD officer contacted the subject, who was reported to be a 44 years old man. At some point, the police advanced on the officer. The male advanced on the officer holding a knife in his hand. The officer then fired his weapon, striking the man. First AID and CPR was administered by the officers on scene, and the fire department was called in. Unfortunately, the man was pronounced deceased at the scene. Ẹ rojú ayé bí? Ohun tí mo kọ́kọ́ fẹ́ béèrè ni wípé ṣé bí wọ́n sọ pé àwọn agbófinró lókè òkun wọ́n á mọ̀ ṣèwádìí láti rí i wípé àwọn rí ìdí òfin tó tó kí wọ́n tó gbé ìgbésẹ̀ lórí ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ láyìíká àbí lágbègbè wọn. Kí ló lè mú agbófinró yìí tó fi di wípé ohun tó kàn náà ni wípé kó yìnbọn? Tó bá tiẹ̀ wá yìnbọn fárákùnrin yìí lẹ́sẹ̀, eléyìí yóò fún wọn láǹfààní láti lè wádìí ọ̀rọ̀ lẹ́nu rẹ̀, láti mọ ohun tó rí lọ́bẹ̀ tẹ́ wàrú ọwọ́ tó fi di wípé ó di agbọ́bẹ̀rìn, tó fi di pé wá di ẹ̀rù jẹ̀jẹ̀ sí gbogbo àwọn èèyàn tó ń gbé láyìíká àti agbègbè ibẹ̀. Àmọ́ agbófinró yìí ò ṣe léyìí. Ìbọn tó yìn lu Joseph Ije, ó gba ẹ̀mí lẹ́nu rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba Bọ́lá Ahmed Tinubu, a rí i lóòótọ́ pé ẹ̀ ń gbé ìgbésẹ̀, ṣùgbọ́n mò ń fi àkókò yìí rọ̀ yín láti bá wa wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ bórílẹ̀-èdè Nàìjíríà ó ti padà bọ̀ sípò tí ó fi di wípé gbogbo àwọn ọmọ ológo wa wọn ò ní fìlú ilẹ̀ kí wọ́n sì mọ̀ jápa. Ohun tójú gbogbo wọn kúkú ń rí lókè òkun là ń rí. A sọ wípé ẹni tó bá fẹ́ lọ òkè òkun ọmọ lọ, àmọ́ ó ṣe pàtàkì wípé kẹ́ ẹ jẹ́ ká rò dáadáa, ká sì rí wípé ohun tá a fẹ́ lọ ṣe ó jẹ́ ohun tó nítumọ̀. Ẹ já wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe wípé látàrí àti rìnrìn àjò lọ sókè òkun, ipasẹ̀ eléyìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sọnù. Ṣáwọn tó ń gborí òkun la fẹ́ mẹ́nubà ni, àbáwọn tó ṣe wípé orí ilẹ̀ ni wọ́n ń gbà? A rántí lákòókò ìgbà kan Àwọn kan tán lọ gba ọ̀nà Lake Chad tó ṣe wípé inú desert, ìyàngbẹ ilẹ̀, ibẹ̀ ni wọ́n kú sí. Ará wọn tó gborí omi tó ṣe wípé kódà ọkọ̀ wọn dànù, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sì lọ sí i. Arákùnrin Joseph Nje yìí, bó bá ṣe pórílẹ̀-èdè Nàìjíríà ló wà, ó dá mi lójú wípé nípa ti ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára, yóò mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ipa takuntakun tí ò bá mọ̀ kó lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì kẹ́ ẹ bá wa mójútó, torí pé ńgbà tí gbogbo àwọn ọmọ ológo wa bá lọ tán, àwọn ta ló wá fẹ́ kù ńlẹ̀? Ẹ sì mọ̀jà gbàgbé wípé tá a bá torí ipá ń lọ sẹ́dẹ̀, tá a bá bẹ̀dẹ̀ jẹ́, ẹ̀dẹ̀ náà lá padà sí i. Àpẹẹrẹ lóríṣiríṣi làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun nílẹ̀ òkèèrè. Ara wọn la ti rí Ọládọ̀tun, èyí tí ń ṣe dókítà fún arábìnrin tó fẹ́ dipò díje fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́lẹ̀, ìyàwó Clinton. Ṣé bọ́mọ Yorùbá ni, ọmọ ìlú Oǹdó ni. Bẹ́ẹ̀ náà la rí Ògúnlẹ̀sì nílùú Britain. A rí ipa takuntakun táwọn bàbá yìí ń kó nínú ètò ọrọ̀ ajé wọn. Bẹ́ẹ̀ náà la ní wọn káàkiri káàkiri káàkiri. Bẹ́ẹ̀ bá délùú Britain náà, ẹ tún rí Alexandra Musu. Gbogbo wọn yìí ni wọ́n ń kó ipa kan sí òmíì, débi wípé tá a bá gbàgbé, ní kété tí Donald Trump wọlé gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, láàrin gbogbo 54 country tá a ní nílùú Áfíríkà, ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan tí ń ṣọmọ Ṣàgámù, òun mọ̀ ní Donald Trump mọ̀ pé sínú àwọn tó ń gbà á nímọ̀ràn, èyí ń Ògúnlẹ̀sì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àkókò ti tó, ẹ bá wa gbégbèsè. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ̀jà kánjú, ẹ já ní sùúrù, torí wípé ohun gbogbo yóò padà wá bọ̀ sípò. Àti bà nǹkan jẹ́ rọrùn, ṣùgbọ́n àti tún un ṣe, ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú àti ìgbésẹ̀ ni ó gbà. Ó sì dá mi lójú wípé torílẹ̀-èdè Nàìjíríà bá wá dá a padà tó bọ̀ sípò, kódà gbogbo àwọn ọmọ wa tó ń bẹ lókè òkun ni ó wù láti wá sílé. Torí náà, ikú arákùnrin Joseph Nje ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, torí kan lára àwọn gbòógì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ò bá ní ipa takuntakun láti kó lórí ètò ọ̀rọ̀ ayélujára nípa ti ètò ọrọ̀ ajé wa, òun ni ó ti dòkú yìí. Ẹ̀yin tẹ́ ń jápa, ẹ já rò dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ló ti jápa tó ṣe wípé lẹ́yìn ìgbà tí wọ́n dọ̀hún, tójú wọn rí ní tí ò yẹ kójú wọn ó rí. Àwọn tó ti nírètí wípé iṣẹ́ làwọn ń lọ ṣe tán dọ̀hún tí wọn ò ríṣẹ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ ló ti talé rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti ta ohun ìní rẹ̀ torí pé ó fẹ́ rókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí la ti rí tó jẹ́ wípé jápa ni wọ́n pariwo kí wọ́n tó lọ, ṣùgbọ́n ńgbà tí wọ́n ò rí n tójú wọn rí lọ́hùn, jápa wá padà wá di jápadà. Kí jápa má bàa wá di jápadà, ẹja rò pẹ́ẹ̀mejì, torí wípé àjò ò lè dùn títí, onílé ò padà relé ni. Àjò ò lè dùn títí, onílé ò padà relé ni. Ṣáwọn bàbá wa sì bọ̀, wọ́n ní ilé là á wò ká tó sọmọ lórúkọ. Eléyìí ó ń tọ́ka sí gbogbo ẹ̀yin ọmọ wa tó ń bẹ nílé òkèèrè, ẹ já hùwà dáadáa.
Ẹ já ṣaṣojú orílẹ̀-èdè wa dáadáa níbikíbi tá a bá wà. Kò sẹ́ni tó mọ ohun tó sún Joseph débi pé ó fi ń mọ̀bẹ lọ́wọ́. Ṣùgbọ́n ohun tó dá wa lójú ni pé táwọn agbófinró yìí bá ṣiṣẹ́ wọn bó ti tọ́, kò tí ì tó ohun tó ṣe wípé ó yẹ kí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ó dá mi lójú pé tá a bá rántí, gbogbo wa ò lè gbàgbé ohun tó ṣẹlẹ̀ sí George Floyd, arákùnrin tí wọ́n forúnkún kúnlẹ̀ lọ́rùn débi wípé títí ẹ̀mí bọ́ lẹ́nu rẹ̀. Ẹ̀yin aláwọ̀ funfun, ẹ já rọra ṣe. Ilé ayé ò rí bẹ́ẹ̀, torí pé ohun tá a bá ṣe lónìí yóò padà wá dọ̀rọ̀ ìtàn lọ́la ni. Àwọn tó wá ń gbèlú yín lọ́nà kan àbí òmíì, àwọn náà rí ipa pàtàkì tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé yín. Torí náà, ẹ jẹ́ á tọ́jú ara wa, ẹ jẹ́ á rí ipá ṣe ń tó tọ́, á rí ipá ṣe ń tó yẹ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ní ìtúrọ̀ lẹ́ẹ̀kan sí i lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, àwọn dókítà, gbogbo lẹ́kalẹ́ka lórílẹ̀‐èdè yìí. Tẹ́ ẹ bá fi ọwọ́ tó lè mú àwọn abanijẹ́, àwọn awùwà ìbàjẹ́, àwọn tí wọ́n ń jẹ àjẹbánu, tẹ́ ẹ bá fi ọwọ́ òfin tó wọn níwọ̀nba àgbà tẹ́ ẹ bá ti lè kápá wọn, ó dá mi lójú wípé ọjọ́ iwájú orílẹ̀-èdè wa yóò padà wá dáa náà ni. A rí wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ti sún ẹlòmíì débi wípé kò ṣeé sọ, ó kọ sísọ, ó kọjá ìyàlẹ́nu. Eléyìí ni ó mú mi lọ síbi ọ̀rọ̀ tó ń lọ kejì tá a fẹ́ mẹ́nubà lónìí. Orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè rere, kí ni àwọn ohun àlùmọ́ọ́nì tí a ní lórílẹ̀-èdè Nàìjíríà? Tá a bá ń sọ nípa population, àǹfààní ló yẹ kó jẹ́ fún wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó tóbi jù ní gbogbo ilẹ̀ Áfíríkà, nílẹ̀ aláwọ̀ dúdú. Ṣùgbọ́n torí àjẹbánu àtiwà ìbàjẹ́ àtàwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀, òun ló jẹ́ kí ètò ààbò kó mọ́ mẹ́hẹ̀, òun ló ń jẹ́ kí olè kó pọ̀ nílùú, àìríṣẹ́ṣe àwọn ọ̀dọ́ débi wípé ó di páwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní ta kíndìnrín wọn. Kódà ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti doní oníwò nàbì. Eléyìí ló mú mi fẹ́ mẹ́nu bà ohun tó ṣẹlẹ̀ lágbègbè kan nílùú Kánò. Arábìnrin kan mọ̀ ní orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Afusatu Suraju. Arábìnrin jẹ́ ọmọ ọdún 24, ó sì ní ọkọ èyí tórúkọ ọkọ rẹ̀ á sì mọ̀ jẹ́ Dayabu Abdullahi. Ọkọ rẹ̀ jẹ́ ọmọ 38 years old. Bẹ́ẹ̀ ni wọ́n ní bàbá kan tó ṣe wípé òun ní mọ́ ń bá wọn ṣọ́lé wọn. Orúkọ bàbá yìí á mọ̀ jẹ́ Malam Adamu. Wọ́n ń gbé ní agbègbè kan nílùú Kánò, ní agbègbè Taura Local Government Area. Kí ni tó ṣẹlẹ̀? Arábìnrin yìí ló mọ̀ rò títí ńjọ́ kan látàrí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà ni. Kò síṣẹ́, kò sówó, kò sóúnjẹ. Lárábìnrin bá wò ó pé kò sí ṣíṣe, kò sáìṣe, kóun ó kúkú gbẹ̀mí ara òun. Ṣùgbọ́n ẹnìkan ń bẹ tó ṣe wípé ó wọnú ọgbà ilé wa tó wá wòyàn kan. Orúkọ títí àmọ́ jẹ́ Nafiu Hafiz. Èèyàn ló wá wò ń ló bá rárábìnrin yìí pé, "Màdámù, kí ni tẹ́ ẹ fẹ́ dánwò yìí? Ẹ dákun, ẹ mọ́ ṣe bẹ́ẹ̀.
Ibi tárákùnrin yìí ti ń gbìyànjú láti lọ́ ọ̀bẹ mọ́ arábìnrin yìí lọ́wọ́ torí wípé lákòókò ìgbà tó ń gbìyànjú àti hùwà tó fẹ́ wù yìí, ọkọ rẹ̀ ò sí nítòsí. Bẹ́ẹ̀ sì ni ẹni tó ń ṣọ́lé ibi tán fi sí ló wà. Obìnrin yìí fẹ́ para rẹ̀. Nọ́fíù Àfíìsì sì ní pé arábìnrin o, ẹ ní para yín lójú tèmi, eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ibi táfíìsì ti ń bárábìnrin Afúsátù yìí tó ti ń bá a wọ̀dì mú pé àfi kóun ó gbọ̀bẹ lọ́wọ́ rẹ̀. Arábìnrin yìí bá mọ́bẹ, ó gún Àfíìsì pa o. Ìgbà tó gún un pa tán lójú rẹ̀ wá dá pé a òun ti rógo. Ariwo tó pa òun ni Malam Adamu gbọ́ ló bá sáré wá. Kí leléyìí? Ó bá òkú Àfíìsì Nọ́fíù nílẹ̀ńlẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀. Ló bá wò pé kí lòun ó ṣe, ó kọ́kọ́ mú arábìnrin yìí wọnú ilé lọ ná. Ó ti géètì, kò pẹ́ rẹ̀ lọ́kọ rẹ̀ bá mọ̀ dé. Ìgbà tọ́kọ dé, lọ́kọ àti bàbá gateman bá wò wípé ohun tí ó dáa ni pé bóyá káwọn ó kúkú ṣe òkú yìí ní òkú òru. Ṣùgbọ́n ńgbà tó tó àkókò kan, ọkọ tún dàárò wípé mọ́jà ṣe lókùú òru. Wọ́n rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ arákùnrin. Ìgbà tí wọ́n pe nọ́mbà kan lórí rẹ̀, wọ́n rí pórúkọ kan ń bẹ tó fẹ́ dà papọ̀ mọ́ orúkọ Àfíìsì. Ni wọ́n bá rí orúkọ kan tó ń jẹ́ Àfíìsì Sálísù. Wọ́n bá pe nọ́mbà yìí. Ìgbà tí wọ́n pè é, ó di nọ́mbà ẹ̀gbọ́n arákùnrin tíyàwó rẹ̀ gún pa yìí. Iná bá sọ wípé àwọn wọnú ọgbà ni o, àwọn sì bókùú arákùnrin kan o, pé ó ṣeé ṣe kó jẹ́ wípé mọ̀lẹ́bí ni wọ́n o, yóò sì dáa kó wá, kó wá fojú ara rẹ̀ rí n tó ṣẹlẹ̀, kán lè mọ̀gbésẹ̀ tí wọ́n ó gbé lórí arákùnrin. Ìgbà tí Sálísù ó dé, ó dé pẹ̀lú àwọn ọlọ́pàá. Wọ́n wọnú ọgbà ilé náà. Ó bókùú àbúrò rẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n rojọ́ bí wọ́n ó ti rò ó, gbogbo wọn lọ. Ìgbà tí èdìjọ́ kejì làwọn ọlọ́pàá bá padà wá sílé òun, wọ́n bá kó gbogbo èrò pé ó dáa o, gbogbo ẹni tó ń gbénú ilé yìí, ẹ bá wa dágọ̀ọ́ ọlọ́pàá. Ìgbà tí wọ́n dágọ̀ọ́ ọlọ́pàá ńkọ́, kí ni tó ṣẹlẹ̀? Ara ìgbésẹ̀ láti mọ́ ṣèwádìí lẹ́nu Malam Adamu, lẹ́nu Dayabu Abdullahi, lẹ́nu Hafsat Suraju. Ìgbà tí ó tàkókò kan ní Malam Adamu bá mọ̀ jẹ́wọ́ wípé n tó ṣẹlẹ̀ ni wípé òun ò mọ bókùú ti jẹ́, ṣùgbọ́n lóòótọ́ òun àti ọ̀gá òun ti gbìyànjú àti fẹ́ ṣe é lókùú òru. Ṣùgbọ́n àwọn wò pé ńgbà táwọn ò mọ nǹkan kan nípa rẹ̀, àwọn kúkú wo ohun táwọn ò bá lè ṣe tí ó fi di pé àwọn ò rí ẹni tó ní tó jẹ́ mọ̀lẹ́bí òkú yìí. Wọ́n bá ló dáa. Ṣùgbọ́n pé ẹ sọ pé ẹ fẹ́ ṣe é lókùú òru, ẹ ti lòdì sófin o. Ṣùgbọ́n ńgbà tí wọ́n tẹ̀síwájú nínú ìwádìí wọn ni wọ́n rí i wípé arábìnrin yìí mọ̀ jẹ́wọ́. Ó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀. Ó lóun lòun fẹ́ gbẹ̀mí lára ara òun kó tó wá di wípé òun ṣèèṣì lọ gún arákùnrin. Ìgbà tó kọ̀ tí ò jẹ́ kóun ó ṣèfẹ́nú òun. Gbogbo wọn ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá báyìí, bó tilẹ̀ jẹ́ wípé arábìnrin náà Àwọn ọlọ́pàá ti fi ṣèdánilójú wípé ẹni bá ṣe ń tẹ́nìkan ò ṣe rí, àfi kójú rẹ̀ náà ò rí ń tẹ́nìkan ò rí rí. Tá a bá ní àwò, ẹ rí wípé kó tó di wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n gorí àlééfà, ẹ já wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Débi wípé àti jẹun ẹlòmíì, kódà ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti fọ́nká. Ìyàwó mi ò rí ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mọ́ látàrí pé kò lè fowó oúnjẹ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ṣe wípé ohun tó ti ní ó ti wá di kòròfo, kò mọ̀ gbèsè tóun lè gbé mọ́. Àmọ́ mo fẹ́ kọ́ ẹ jẹ́ ká mọ̀ wípé kò sí bí nǹkan ṣe lè le tó títí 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 yóò padà wá dẹ̀rọ̀ ni. Ìdí nù tí mo ṣe lérò wípé bá a bá lè fún ìjọba ìláyè, a rí wípé ohun gbogbo padà wá bọ̀ sípò ni. Àtàwa tá a fẹ́ jápa, àtàwa tó ṣe wípé ẹ rí wípé depression táwọn èèyàn ń ké pè, ẹni ọkàn lọ́mọ lóòótọ́. Àmọ́ ẹja nígbàgbọ́ torí wípé bó pẹ́ títí á padà wá jẹran tó tó erin. Lọ́rọ̀ kan bọ́wọ́ àwọn ọlọ́pàá bó mọ̀ ṣe tẹ arábìnrin yìí mọ̀ nìyẹn, àtòun àtọkọ àti Málàmù Àdàmú tí ń bá wọn ṣọ́lé. Bó tiẹ̀ wá jẹ́ wípé gbogbo ń tà ń dojúkọ yìí, ẹja bira wa, tárábìnrin yìí bá para rẹ̀, ta ni ó lẹ̀bi? Àwọn ìgbésẹ̀ kan ń bẹ tó ṣe wípé ẹ mọ̀jà torí pé bóyá ń tà ń dojúkọ ká gbé e, ẹja nígbàgbọ́. Ẹnìkan lè mọ wò mí lójú amóhùnmáwòrán báyìí tó ti ń rò wípé ó fẹ́ lọ ṣe nǹkan báyìí, yóò dá kó o rò pẹ́ẹ̀mejì, torí wípé ohun tó lérò pé kò ṣeé ṣeun, tó o bá lè ní sùúrù díẹ̀ sí, yóò padà wá bọ́ sí i fún ọ. Ẹ mọ̀jà torí òní ká ba ọ̀la jẹ́. Tá a bá robi tá a ti ń bọ̀, ẹ já robi tá a wà, ẹ já robi tọ́ba adẹ́dàá ṣẹ̀dá ó padà mú wa lọ. Torí náà la ṣe gbọ́dọ̀ sọ̀rètí nù. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́ẹ̀kan sí mo tún bẹ̀ yín. Àwọn dókítà wa tí wọ́n ń bínú tí gbogbo wọn láwọn ń lọlẹ̀ òkèèrè, ẹ bá wa wò gbésẹ̀ tẹ́ ẹ lè gbé. Tí gbogbo wọn bá lọ tán, ta ló fẹ́ kù? Lákòókò tó tiẹ̀ ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ló wá jẹ́ wípé ọ̀nà àti rí owó kí wọ́n mọ̀ ra kíndìnrín, kí wọ́n mọ̀ yọ kíndìnrín, ẹ bá wa ṣòfin, torí wípé àwọn ọ̀dọ́ yìí àwọn lọ́jọ́ ọ̀la wa. Ohun tá a bá sì ṣe ní ìsìn, òun ni ó padà wàá sọ bọ́jọ́ ọ̀la orílẹ̀-èdè yìí ó ti rí. Ẹ mọ̀jà gbàgbé wípé gbogbo ohun tá à ń ṣe òun ló ń wọnú ìwé ìtàn lọ. Tá a bá ní àwò, ẹ̀yin náà ẹ wò báyìí, ṣé ẹ rántí Babangida? Ó ti fìgbà kan jẹ ààrẹ orílẹ̀-èdè rí. Ṣebí gbogbo wa la mọ̀ Babangida? Ẹ wo ipò tí Babangida wà lónìí. Gbogbo wa la mọ̀ Abacha. Bó tiẹ̀ jẹ́ pé ó ti wọ káàlẹ̀ sùn lọ, ìtàn ò lè gbàgbé Abacha. Ẹ̀wà Abíọ́lá, òun náà ti wọ káàlẹ̀ sùn lọ, ìtàn ò lè gbàgbé rẹ̀. Ẹ wo Buhari, ó ṣe ń tó lóun ó ṣe, ìtàn ò lè gbàgbé òun náà. Ṣé bàbá Ọbásanjọ́ la fẹ́ sọ ni? Ṣé Umaru Musa Yar'Adua la sọ ni? Àbí President Jonathan la fẹ́ sọ? Ohun tó ní kálukú wọn ṣe, ìtàn ò lè gbàgbé wọn.
Ó sì dá mi lójú wípé ohun tí bàbá Awólọ́wọ̀ ti ṣe sẹ́yìn, ìtàn ò lè gbàgbé rẹ̀. Ìdí nù táwọn bàbá wa fi ń sọ wípé àríṣe laríkà, àríkà sì ní bàbá èrègún. Ohun tá a bá ṣe lónìí yóò padà dọ̀rọ̀ ìtàn lọ́la ni. Kí ló dé tẹ́ ẹ ṣe lérò wípé àwọn èèyàn ń tọ́ka sílé tọ́ka sí tàn wípé Awólọ́wọ̀ ló ṣe léyìí, Awólọ́wọ̀ ló ṣe léyìí, Awólọ́wọ̀ ló ṣe léyìí? Ìjọba tó wá tó fara ní aráàlú tí ò ṣe nǹkan kan, àwọn èèyàn ò rí nǹkan tọ́ka sí náà ni. Ṣùgbọ́n béèrè tí mo fẹ́ béèrè ni wípé tí a bá wá fi èèyàn ṣe adarí tó hùwà bí tó hùwà burúkú, irú ojú wo lẹ lérò páwọn aráàlú ò fi mọ́ wo ìran rẹ̀ lọ́jọ́ iwájú? Iyì tó yẹ kí wọ́n fún un gẹ́gẹ́ bíi pé bàbá wọn ti jàre rí, ǹjẹ́ yìí wọ́n wà ń bẹ̀ bí? Látìgbà tí Babangida ti kúrò lórí oyè, ọmọ rẹ̀ mélòó lẹ ti gbórúkọ wọn pé wọ́n fẹ́ dupò? Tí wọ́n bá tiẹ̀ dupò àti nípínlẹ̀ wọn àti lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ wọ́n lè fààyè gbà wọ́n mọ́ bí? Ẹ má jẹ́ ká fi òní ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́, torí pé n tá a bá ṣe kì í ṣe páwa nìkan la wà á padà kéré rẹ̀, àwọn ọmọ tá a fílẹ̀ ó padà jẹ́ ń bẹ̀. Ìdí nù táwọn bàbá wa fi mọ́ ń sọ wípé ẹni tó ń ṣèkà yóò fìkan ṣera rẹ̀, ẹni tó ń ṣèkà yóò fi ṣera rẹ̀. Torí náà, ó dá mi lójú wípé orílẹ̀-èdè Nàìjíríà ó padà wá dáa, yóò padà wá sunwọ̀n, yóò padà wá bọ̀ sípò. Ọ̀rọ̀ tó ń lọ ńlá mú wá fún wa lórí ètò ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, kẹ́ ẹ lè mọ jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ rí àwọn ojú òpó tẹ́ ẹ ti lè mọ kàn sí wa, tẹ́ ẹ sì lè mọ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tá a ti ṣe sẹ́yìn àtàwọn èyí tá a tún mọ̀ ṣe. Ẹ rí gbogbo rẹ̀ wò lórí amóhùnmáwòrán yín. Mo rántí wípé ẹni tó jẹ́ bí adarí àgbà fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí Chief of Defence Staff General Christopher Musa, lákòókò ayé ọdún kérésì àná, àwọn náà tún gbà wá níyànjú gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Àpilẹ̀kọ wọn ń kà á fún wa. Tí gbogbo wa bá forílẹ̀‐èdè ilẹ̀, ta ni ó padà kù? Lákòókò tá a rí wípé ìjọba tó wà ńbẹ̀ ní ìsìn, ìjọba tó fẹ́ tẹ́tí bẹ̀lẹ̀jẹ̀, tó fẹ́ gbóhùn àwọn ọmọ orílẹ̀‐èdè yìí ni, ẹ já fún wọn ní sùúrù, ẹ já farabalẹ̀. Àwa gan ó rí wípé lórí ọ̀rọ̀ ààbò ìyàtọ̀ ń wà. Àwọn àgbẹ̀ wa láìpẹ́ wọ́n ti ń padà sóko díẹ̀díẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà sì ṣe ìlérí àwọn ìlérí tí wọ́n fi ṣèrànwọ́ fáwọn àgbẹ̀. Ẹ jẹ́ n ka nǹkan tí General Christopher Musa àpilẹ̀kọ wọn. The Chief of Defence Staff, CDS, General Christopher Musa, has advised against the rush to migrate abroad, urging Nigerians to stay back and fight for the country. Musa advised against the Japa syndrome on Monday when he visited ailing personnel at the Defense Headquarters Hospital, Abuja, to mark Christmas and his birthday. He urged all to exhibit love for the country, adding that running away is not a solution. We must stay and fight whatever challenge is. Those countries they are running to stood back and fought and got to where they are. If they had run away, they would not have achieved that for them. That's Nigerians to go and meet them. The CDS also called on Nigerians to take ownership of the challenges facing the country, adding that The security challenge should not be left for the armed forces and other security agencies. According to him, insecurity calls for a collective effort and all Nigerians should put hands together to address the challenge. We cannot do it alone. We need the support of everyone. When you see something, say something. Report as quickly as possible so that the measures can be put in place adequately. We will continue to seek for support of members of the public to take ownership of our challenges. Nigeria is our. If Nigeria succeed, we all succeed. If Nigeria fails, we all fail. And if we don't want Nigeria to fail, so I call on all Nigerians to give us all the support. Ẹ rí báwọn. Ẹ gbọ́ nǹkan tí ọ̀gá àgbà níléeṣẹ́ elétò ààbò, the Chief of Defence Staff, Christopher Musa, General Christopher Musa, tí wọ́n sọ. Tá a bá ń lùlù kò kàn mí kò kàn mí, ìgbà tí ó fi wá kẹni tí èèkàn wá àní mọ̀. Torílẹ̀-èdè Nàìjíríà bá ṣe àṣeyọrí, gbogbo wa la ṣàṣeyọrí. Bá a bá sì ní ká mọ̀ wò wípé kórílẹ̀-èdè yìí ó wó, kì í ṣọ̀rọ̀ ẹnìkan, gbogbo wa náà la forí kò. Torí náà, wọ́n ní àgbájọ ọwọ́ báyìí la fi sọ̀yà, àjèjì ọwọ́ kan sì ní kò lè gbẹ́rù dórí. Ẹ rí gbálẹ̀ ọwọ̀, tí ọwọ̀ ò bá papọ̀, wọn ò lè gbálẹ̀ mọ́. Tẹ́ ẹ bá dá ọwọ̀ kan yọ, kò sí ní tó lè ṣe. Tẹ́ ẹ bá fẹ́ kán gan, yóò rọrùn láti kán. Àmọ́ tẹ́ ẹ bá mú odindi ọwọ̀, tẹ́ ẹ bá ṣẹ́ epo, ẹ rí i pé yóò nira díẹ̀ tẹ́ ẹ bá lẹ̀ fẹ́ kán. Torí náà, ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Bọ́lá Ahmed Tinubu ká lè rí wípé ogun yìí àjọjà ni. Àtẹ̀yìn tẹ́ ń bẹ lókè òkun àtàwa tá à ń bẹ ńlé, ẹ jẹ́ kí gbogbo wa ó pawọ́pọ̀. Tí wọ́n bá máwọn èèyàn fún ìwà ìbàjẹ́, ẹ má jẹ́ ká torí rẹ̀ ká wá fi tòṣèlú bọ̀, torí wípé ẹni tí wọ́n mú kì í ṣowó ẹnìkan ló kó, owó gbogbo wa náà ni. Tí wọn ò bá jí owó ìkó, á ní ọ̀nà òpópónà tó dáa, omi á ní, ilé ìwòsàn alábọ́ọ́dé àti ilé ìwòsàn ńláńlá láti mú ọ tọ́jú àwọn aláìsàn, gbogbo rẹ̀ ni ó wà. Á rí wípé orílẹ̀-èdè wa náà yóò lè mọ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn orílẹ̀-èdè ńlá káàkiri àgbáńlá ayé. Ṣùgbọ́n owó tí wọ́n kó yìí, tí wọ́n kó lẹ̀, tí wọ́n sì ń jí kó, tán tún lọ ń kó sí àwọn báńkì lókè òkun, ẹ rí i pé wọ́n fi ń ró àwọn ètò ọrọ̀ ajé wọn láwọn ìlú tí wọ́n ń kó lọ, wọ́n fi ń ró wọn lágbára ni. Ṣùgbọ́n orílẹ̀-èdè tiwa ó wá ní ìjákulẹ̀. Tá a bá tún ní àwò, á rí wípé owó tí wọ́n ń kó yìí ó ń ṣe ìpalára lọ́pọ̀lọpọ̀ fórílẹ̀-èdè wa. Ẹ wo àwọn ọmọ tí wọ́n ń ta kíndìnrín wọn, èló ni wọ́n fẹ́ gbà? Tí kíndìnrín bá kúrò lára èèyàn, tí kejì ò bá ṣiṣẹ́ mọ́, kí ni ó ṣẹlẹ̀ sí wọn? Àwọn ọmọ yìí la sì pè lọ́jọ́ ọ̀la wa. Gbogbo àwọn tó ń bẹ nílé ìgbìmọ̀ aṣòfin, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Àwa la wà ń bẹ̀ lónìí, ṣùgbọ́n àwa kọ́ la wà ń bẹ̀ lọ́la. Ńgbà bá wá kúò ń bẹ̀, kí ni wọ́n fẹ́ sọ nípa tiwa? Torí náà, ẹ jẹ́ á gbégbèsè tó tọ́ gẹ́gẹ́ bí General Christopher Musa ti wí pé orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè gbogbo wa ni. Eléyìí ló fẹ́ mú mi kẹnu bọ ọ̀rọ̀ kan léyìí tó ṣe gbòógì tá a rí nínú ìwé ìròyìn Punch. Ó lágbára.
Torí wípé ìwádìí ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àwọn alájẹbánu. Àkókò tí wàá tó báyìí tó ṣe wípé àwọn tí wọ́n ń ṣèwádìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, arákùnrin tí wọ́n yàn láti ṣèwádìí bí wọ́n ṣe ṣe owó ìjọba mọ̀kùmọ̀kùn àti ti báǹkì àpapọ̀ ilé wa, èyí ń Jimoh Bassey, àwọn ni wọ́n tún fọ̀rọ̀ kan léde láìpẹ́ yìí, léyìí tó ṣe wípé láti pàṣẹ eléyìí àwọn ìgbìmọ̀ EFCC àwọn náà wá gbé ìròyìn yìí jáde. Ń kà á fún wa, á sì yànnàná rẹ̀. Ẹ jẹ́ ń kà á fún wa. The Economic and Financial Crime Commission has arrested a contractor, James Okwete, in connection with the ongoing probe into the 37 billion allegedly laundered by the Ministry of Humanitarian Affairs, Disaster Management and Social Development under former Minister Sadiya Umar Farouk. Tá a bá gbàgbé ìjọba tó lọ, ìjọba ààrẹ Muhammadu Buhari, arábìnrin Sadiya Farouk, àwọn ni wọ́n jẹ́ alága àgbà fún ẹ̀ka tilé ìjọba tó ń rí ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ará ìlú àti àwọn ohun pàjáwìrì tó bá ṣẹlẹ̀ láti wá ojútùú sí i. Ṣùgbọ́n tó ń sọ fún wa ni wípé ọwọ́ àwọn tí wọ́n mú àwọn alájẹbánu ó tẹ arákùnrin kan láìpẹ́ yìí, èyí tí orúkọ rẹ̀ á mọ́ jẹ́ James Okwete. Ọwọ́ wọn tẹ̀ látàrí wípé ó ní í ṣe pẹ̀lú owó kan tó jẹ́ wípé owó yìí nínú ẹ̀ka ìjọba yìí ni wọ́n sọ wípé wọ́n ti ná owó náà, 37 billion. Ó sì ní í ṣe pẹ̀lú mínísítà aṣojú ìjọba ní ẹ̀ka ẹ̀, arábìnrin Sadiya Umar Farouk. A top EFCC official who confided in our correspondent on Sunday said the contractor had made useful statements concerning Umar Farouk and former directors general of the ministry. Wọ́n fi ń yé wa pé ní ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi tó lọ yìí, arákùnrin yìí ti tú àwọn ọ̀rọ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, ó ti tan ìmọ́lẹ̀, ó ti tú àwọn àṣírí kan nípa arábìnrin Farouk àti àwọn tó tún jẹ́ ọ̀gá ọ̀gá lẹ́ka ibi tí arábìnrin ti jẹ́ mínísítà. The development coincided with the probe of the three other ministers who served under former President Muhammadu Buhari for graft estimated at 150 billion. Wọ́n ní pé ìwádìí tí wọ́n wá ń ṣe lọ́wọ́ látàrí tóbìnrin yìí, ó tún wá ṣe pẹ̀kínrẹ̀kí pẹ̀lú àwọn mẹ́ta míì nínú àwọn tó ti bá ààrẹ Muhammadu Buhari tó ti bá wọn ṣèjọba látàrí owó kan tó ṣe mọ̀kùmọ̀kùn tó ń lọ bíi ₦150 billion. It is not only Umar Farouk we are investigating. Three other former ministers are also under probe. They were allegedly involved in graft to the tune of 150 billion, a credible source in the EFCC confided in our correspondent on Sunday. Wọ́n sọ wípé àwọn mẹ́ta míì náà tún ń bẹ tó jẹ́ pé wọ́n jẹ́ aṣojú, wọ́n sì jẹ́ adarí ní àwọn ẹ̀ka lábẹ́ ìjọba Muhammadu Buhari, pé kì í ṣe arábìnrin nìkan làwọn fẹ́ túdìí rẹ̀ tàbí làwọn ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ rẹ̀. Source said Umar Farouk and some former agencies directors general under the ministry might be arrested by the Anti-Graft Commission following the details of the financial misappropriation so far revealed to investigators by the contractor. Ẹ mọ̀ pé àwọn contractor ni àwọn bí agbaṣẹ́ṣe, àwọn ni wọ́n sì lè ṣàlàyé bí ẹni tó jẹ́ adarí ní ẹ̀ka ìjọba, owó tí wọ́n gbé fún adarí un pé kí wọ́n ná ní ẹ̀ka ìjọba. Àwọn agbaṣẹ́ṣe yìí náà ní agbára láti lè yànnàná bówó náà ti lọ, bí kú ṣe kú, Bọ́bẹ̀ ṣe bẹ́. Ìdí nù tí ọwọ́ àwọn agbófinró fi tó arákùnrin James Okwete léyìí tó ń fọhùn lọ́wọ́lọ́wọ́ látàrí gbogbo ohun tó ṣẹlẹ̀ lábẹ́ obìnrin Sadiya Farouq Umar. The ex-minister could not be reached for comment on Sunday also when our correspondent contacted her former media aide Nneka Nkem, she did not pick her phone call, neither did she respond to the SMS sent to her. Wọ́n jẹ́ ó yé wa pé látìgbà tí ìròyìn ti jáde náà ti ń gbìyànjú láti rí i wípé wọ́n rí arábìnrin yìí, wọ́n pè é lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ṣùgbọ́n kọ̀, kò gbé e. Ẹni tó tún wá jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, olùrànlọ́wọ́, arábìnrin Nneka, wọ́n pe òun náà, òun náà dá èsì padà. Investigation revealed that the 37.1 billion was transferred from the federal government coffers and sent to 38 different bank accounts domiciled in five legacy commercial banks belonging to or connected with Okwete. Ẹ̀rí báwọn. Wọ́n ní pé ìwádìí wá fi hàn wípé 37.1 billion òun lówó tí wọ́n gbé jáde látinú àpamọ́wọ́ owó ìjọba àpapọ̀, tó sì ṣe wípé wọ́n fọ́n ká sínú àwọn àpò ìṣúwó náà 38, àwọn báǹkì lóríṣiríṣi bíi báǹkì márùn-ún òun ni wọ́n pín owó yìí sí, débi wípé ẹni tí wọ́n fi sọ orí owó yìí, tó jẹ́ wípé ẹ̀rọ tí wọ́n fi ń ṣèwádìí fi hàn pé ọ̀dọ̀ rẹ̀ ní gbogbo owó ìdarí sí, òun lárákùnrin James Okwete tá à ń sọ̀rọ̀ rẹ̀. Impeccable source confirmed to The Punch on Sunday that Okwete, who is being held at the EFCC headquarters, Jabi, Abuja, had been cooperating with investigators. Ṣé wàá ráyé báwọn? Arákùnrin Okwete ní kété táwọn EFCC tí wọ́n ti gbé e ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀lù sí, ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀lù sí, ló ti ń sọ ohùn sílù, ló ti bẹ̀rẹ̀ sí ní tú tẹnu rẹ̀ jáde. According to EFCC officials, the contractor was arrested 4 days ago. Bí ọjọ́ 4 sẹ́yìn lọ́wọ́ àwọn EFCC ló tó arákùnrin. Àtìgbà náà sì ló ti ń gbìyànjú láti ṣàlàyé títí ẹ̀. A source said the contractor, Mr. Okwete, who was used in laundering the money, had been arrested by the commission. He is currently detained in our custody and has been giving investigators more details that have indicted the former minister, Sadiya, and some DGs under the ministry, and they may be brought in anytime soon. Ẹ̀rí báwọn, wọ́n sọ wípé arákùnrin yìí ti ń gbìyànjú láti ṣàlàyé bọ́rọ̀ náà ti rí, tó sì ṣe wípé ó ń fún wọn ní ìdánilójú wípé arábìnrin yìí ó lóòótọ́ lóòótọ́ ń làwọn ṣe nǹkan báyìí, kì í sì ṣòun nìkan, àwọn ọ̀gá tó ń bẹ lábẹ́ rẹ̀ náà, gbogbo wọn ni wọ́n kó, léyìí tí àwọn tó ń mú àwọn ènìyàn fún àjẹbánu fi ń dá wa lójú wípé láìpẹ́ láìpẹ́ àwọn ò gbé arábìnrin yìí wá láti ṣe ìwádìí títí ẹnu rẹ̀ náà. Alleged 37 billion fraud. Another source noted the contractor involved in the 37 billion fraud had been arrested and would spend Christmas in our custody. He has given some names, and the former humanitarian affairs ministers and director general in the ministry are linked to the fraud. Arákùnrin tí wàá dárúkọ arábìnrin Sadiya Umar Farouk, bẹ́ẹ̀ ló dárúkọ àwọn ọ̀gá kọ̀ọ̀kan ní ẹ̀ka ọ̀dọ́ rẹ̀, tó sì ṣe wípé àwọn EFCC ń jó yé wa wípé gbogbo bọ́n ṣe ṣòwò mọ̀kùmọ̀kùn yìí, òun lárákùnrin yìí sì ti ṣàlàyé. The Punch reports that the Federal Ministry of Humanitarian Affairs currently serves as a parent ministry to eight agencies, including the National Social Investment Office, the Office of the Senior Special Assistant to the President on Sustainable Development Goals, and the National Commission for Refugees, Migrants and Internally Displaced Persons, among others. Wọ́n ní ẹ̀ka tí arábìnrin yìí mójútó pé àwọn ẹ̀ka oríṣìí mẹ́jọ Ló ń bẹ lára abẹ́ arábìnrin nínú ẹ̀ka rẹ̀. Ibẹ̀ la ti rí àwọn ẹ̀ka tó ṣe wípé gbogbo àwọn tó ṣe wípé wọn ò nílé lórí, wọn ò níbi tí wọ́n lè kó sí, àwọn ogunléndé. Inú ẹ̀ka yìí ni gbogbo wọn wà. Àwọn tó sì ṣe wípé a fẹ́ róni lágbára láti rí i wípé orílẹ̀-èdè, àwọn ọmọ ìlú, gbogbo wọn ọkàn wọn balẹ̀, abẹ́ ẹ̀ka yìí ni wọ́n wà. Bẹ́ẹ̀ la sì tún rí àwọn ẹ̀ka míì bẹ́ẹ̀ náà. Umar Farouk was the pioneer Minister of Humanitarian Affairs, Disaster Management and Social Development. Arábìnrin ló kọ́kọ́ jẹ́ adarí ní ẹ̀ka ẹ̀ nígbà tíjọba ṣe àgbékalẹ̀ rẹ̀. She was appointed by former President Muhammadu Buhari in July 2019 as the youngest cabinet member. Ní ọdún 2019, inú oṣù keje, ní ààrẹ Muhammadu Buhari ni wọ́n yan arábìnrin, tó sì ṣe pé lákòókò ìgbà náà ó jẹ́ ọ̀kan lára àwọn tó kéré jù tí wọ́n fi ṣe mínísítà. Her work was Buhari's dates back to his days as the leader and presidential candidate of the defunct Congress for Progressive Change, when she was the national treasurer of the party and later the national treasurer of the All Progressives Congress. Wọ́n ló ti fìgbà kan wà ní ipò akápò fún ẹgbẹ́ CPC àti ẹgbẹ́ APC. Documents obtained by The Punch revealed that following receipt of the fund, Okwete transferred. Àwọn owó tí arákùnrin yìí, àwọn ìwé pélébé, ìwé ẹ̀rí rẹ̀ tí Okwete fún àwọn EFCC, ibẹ̀ la ti rí àwọn owó kan tí wọ́n ṣe kí tí wọ́n fi ẹ̀rọ ayélujára tí wọ́n fi sáré sùn láti ibìkan síbìkan. Ibẹ̀ la ti rí àwọn owó bíi 6 billion trillion sí àwọn bureau de change, 540 million cash tí wọ́n fi ra àwọn ọkọ̀ lóríṣiríṣi, 288,348,600 wọ́n fẹlẹ́yìí náà ra àwọn ilé káàkiri káàkiri sílùú Àbújá, sílùú Enugu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà la tún rí 2 billion tí wọ́n tún ná sáwọn nǹkan míì. Yàtọ̀ sí gbogbo eléyìí, 53 companies have been traced to Okwete. Àwọn iléeṣẹ́ tí wọ́n ti dálẹ̀ tó jẹ́ 53, òun ni wọ́n ti ṣèwádìí rẹ̀ títí tí wọ́n fi kàn wípé Okwete òun ló mójútó wọn, who was also said to have used 47 of the firm to secure federal government contracts amounting to 27 billion. Wọ́n tún ti wá, wọ́n sọ pé arákùnrin ti lo àwọn iléeṣẹ́ kan láti fi wọ́ owó jáde. Ẹ kúkú mọ̀ pé ọgbọ́n tí wọ́n dá ni wípé wọ́n láwọn fẹ́ gbé gba iṣẹ́ lọ́wọ́ ìjọba, wọ́n fi wọ́ owó jáde, iṣẹ́ tí wọ́n gbà jáde tí wọ́n ò ní ṣe. Is also linked with 143 banks accounts in 12 commercial banks, of which 134 accounts are corporate accounts linked to different companies. Wọ́n ní arákùnrin àwọn ilé ìfowópamọ́sí tí wọ́n rí wípé ó ṣí àkáǹtì sí 143 banks account in 12 commercial banks, àwọn báǹkì 12 àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara àwọn ìwádìí tá a tún rí ni wípé check by our correspondent with Corporate Affairs Commission revealed that Okwete is a director in only 11 of the 53 companies. Nínú àwọn 53 companies, Okwete yìí ó wá jẹ́ director nínú 11 nínú àwọn iléeṣẹ́ yìí. While the remaining 42 companies' accounts were linked to his bank verification number as a signatory to the account. Àwọn èyí tó wá kù, wọ́n rí wípé ẹ̀dà signature rẹ̀ ó jẹ́ ìkan lára àwọn tí wọ́n lè sign láti gbowó wọlé, láti gbowó jáde. The document revealed between 2018 to 2023, the subject Okwete received the sum of 30, 37 billion from the coffers of the federal government linked to the Ministry of Humanitarian Affairs, Disasters Management and Social Development.
The money was sent to 38 banks accounts domiciled in five legacy commercial banks. The suspect transferred 6 billion to Bureau de Change àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ẹ wá jẹ́ ká wá wò ó. Nígbà tí wọ́n kó adúrú owó yìí, kí wá ni a fẹ́ lò láti fi túnlùú yìí ṣe? Adúrú owó yìí ń bẹ, ẹ pèsè iṣẹ́, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Ìgbà wo làwọn ọ̀dọ́ ò ní mọ́ ta kíndìnrín wọn? A sì lá lọ́jọ́ ọ̀la. Kí lẹ wá fẹ́ filẹ̀ fáwọn ọjọ́ ọ̀la wa? Torí náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ìgbésẹ̀ tẹ́ ẹ bá gbé lórí àwọn ọ̀rọ̀ yìí, òun ni ó sọ irú ìhà àti ojúure táwọn ọmọ Nàìjíríà ò mọ̀ fi wò yín. Torí náà, gbogbo àwọn tó hùwà Abú yìí, ẹ má jẹ́ kí wọ́n lọ, àfi kí wọ́n jìyà. Kẹ́ ẹ sì bá wa rí i wípé gbogbo owó ọwọ́ wọn ń lẹ gbà padà. Kódà ohun tí mò ń retí ni pé bó bá ṣe é ṣe, Túndé léyìí tí ń ṣe mọ̀lẹ́bí ààrẹ Buhari, ẹ jẹ́ wọn gbé. Bó bá ṣe é ṣe gan, káàrẹ̀ gan wá jẹ́jọ́. Ààrẹ Muhammadu Buhari kí wọ́n wá jẹ́jọ́. Lákòókò ìgbà tí wọ́n ń bẹ lórí oyè, ṣé báwọn náà ń bẹ lórí oyè tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí fi ń ṣẹlẹ̀, kí wọ́n wá ṣàlàyé ara wọn. Kí wọ́n wá ṣàlàyé ara wọn torí wípé ibi tí nǹkan ń lọ báyìí, torílẹ̀-èdè Nàìjíríà bá dáa, irú arábìnrin tó fẹ́ para rẹ̀ kò mọ̀ ní para rẹ̀. Arákùnrin tí wọ́n pa lu Amẹ́ríkà ní Washington yìí, Joseph Ije, kò ní forílẹ̀-èdè wálẹ̀. Èèyàn tó nímọ̀ ìjìnlẹ̀ tó báyìí nínú ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára, gbogbo àwọn tó ń jápa yìí wọn ò ní jápa. Torí náà, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo tún wá fẹ́ rọ ẹ̀yin náà, ẹ já ní sùúrù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí pé ìjọba tó ń bẹ lórí oyè, tẹ́ ẹ bá wò ẹ rí wípé wọ́n ní ẹsẹ̀ ọ̀kọ̀ọ̀kan là á yọ sẹ̀lẹ́kù. Ẹ rí pé pa tí wọ́n ń tẹ̀lé yìí, lóòótọ́ nǹkan lè le, but nǹkan tó le yìí yóò padà wá dẹ̀rọ̀ ni. Ẹ tẹ́ bá sì fura, ẹ rí pé tí nǹkan bá le títí títí tí yóò padà wá rọ̀ ni. Èyí tó túmọ̀ sí wípé lópin ohun gbogbo, dídùn lọ́sàn ó so. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, ó mọ̀ di dandan kó fàbọ̀ fẹ́lẹ́bùtè. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ, ó tán lẹ́nu ni, ó kù níkù. Ọlálékan Ìgè ló tún dágbére fún yín pé ó dìgbà kan náà láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.